Awsina, ìwọ ànábì, kí ló fẹ́ ká ṣe? Ọ̀rọ̀ yìí le jù, kí ló fẹ́ ká ṣe? Ẹ wá wo ohun tá ànábì sọ fún wọn jọ́ náà lọ́wọ́. Ànábì sọ fún wọn wípé, sallallahu alayhi wa sallam, ó ní usikum bi taqwallahi azza wa jal wa sam'u wa ta'a wa in ta'ammara alaykum abdun habashi. Ànábì ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín ni wípé ẹ bẹ̀rù Ọlọ́run lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó dọ̀rọ̀ yàn fún yín, irú ẹni tó wù ká fi ṣe aṣáájú yín, ẹ gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ, ẹ gbọ́dọ̀ máa gbọ́rọ̀ sí lẹ́nu, ẹ sì gbọ́dọ̀ tẹ̀lé ogun tó bá sọ fún yín. It is not by choice. Bóyá tó bá wù mí máa gbọ́ tọba, tó bá wù mí mi ì ní gbọ́. No! Àti Allah, ẹ tẹ̀lé àṣẹ Ọlọ́run, àti Rasul, ẹ tẹ̀lé àṣẹ ànábì, wà ulil amri minkum. Gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ọba láwọn àyè àti ìletò kọ̀ọ̀kan, ẹ gbọ́dọ̀ obey wọn. It is not by choice. It is absolutely mandatory. You must do it. Kí tó bá wù mí máa tó o bá ti ṣe, you are running contrary to the rules of Islam. Àwọn principle ẹ̀sìn wa, òun ló ń gbégi lé yẹn. Tó o bá sọ pé ọba tó wà ń bẹ̀ yìí ò fẹ́ tiẹ̀, ò gbà tiẹ̀, ò ní gbọ́ràn sí lẹ́nu, ò ní tẹ̀lé ha, ò ní nífẹ̀ẹ́ ha, n tó ń ṣe ni wípé òun sọ pànà bí òmọ̀rọ̀ sọ ẹ bá nàbí ṣe sọ o. Ànábì ní kódà kó jẹ́ ẹni yẹn, wà ń ta amọ̀rọ̀ alaykum abdun àbàṣì, kódà kó ṣe pé ẹni yẹn ẹrú lásán ni, tó jẹ́ ẹrú dúdú, ẹrú inú oko tí ò jẹ́ nǹkan kan lọ́lọ́run bá fi ṣe olórí léyìn lórí, ẹ gbọ́dọ̀ gbọ́ tiẹ̀. Ẹrú nìyẹn o. À ń bèlè tà sí ọba Gandhi tí kì í ṣẹrú, à ń bèlè tà sí Gandhi tí kì í ṣọmọ àlè, à ń bèlè tà sí Gandhi tá a bí ní ọlá, à ń bèlè tà sí Gandhi ọlọ́pọlọ pípé, à ń bèlè tà sí Gandhi ẹni tó ní ìrírí, à ń bèlè tà sí Gandhi ẹni tó ní ìwòye, à ń bèlè tà sí Gandhi ẹni tí ó ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa tó ń ṣe, experience abounds, ẹni tó ti jókòó lórí bọ́ọ̀dù a lot of institutions, a lot of companies, a lot of industries. Àwa ariwo ẹni yẹn tó fẹ́ deploy irú technical know-how yẹn láti fi develop ìlú wa, àtètè gbámú, àtètè gbámú. Torí bẹ́ẹ̀, ànábì pa wá láṣẹ ni pé a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ aṣáájú wa, a gbọ́dọ̀ gbọ́rọ̀ sí lẹ́nu, a sì gbọ́dọ̀ tẹ̀ láṣẹ. Ẹ tó wá wo níta nàbí tó sọ pé dọ̀rọ̀ yàn lé wa lórí, ó tún wá dọ̀rọ̀ yàn lé wa lórí, a gbọ́dọ̀ ṣàdúrà fún. Ojoojúmọ́ la gbọ́dọ̀ máa ṣàdúrà fọ́ba. Kábíyèsí wí kinní kan láàfin pé hàn ẹ máa ṣàdúrà fún mi, tẹ́ ẹ bá ń ṣàdúrà.